Lọ́jọ́ 25 oṣù kẹta ọdún 1977, ẹ gbọ́ mi lẹ́ẹ̀kan sí, ọjọ́ 25 oṣù kẹta ọdún 1977 níròyìn òjijì náà mì gbogbo Nàìjíríà títì nígbà tí olórí orílẹ̀-èdè yìí, Ọ̀gágun Olúṣẹ́gun Ọbásanjọ́, fi tipátipá fẹ̀yìn gbajúmọ̀ ọ̀gá sójà ní Ọ̀gágun Olúfẹ́mi Olútóyè tó fẹ̀yìn ẹ̀ tì lẹ́nu iṣẹ́ sójà. Lọ́jọ́ 25 oṣù kẹta ọdún 1977, ìyún the 15th of March 1977, níbo lẹ́yìn wà? Níbo lẹ́yìn ń gbé? Ọmọ ọdún mélòó lẹ́yìn tàbẹ́yìn ò tí ì dáyé nígbà náà? Gẹ́gẹ́ bá a ṣe máa ń mú àwọn ìṣẹ̀lẹ̀ gbáǹkọ́gbọ̀ yìí níbi pẹlẹbẹ kó lè yé yín dáadáa, pàápàá àwọn ọmọ àsìkò yìí. Ọ̀kan pàtàkì lára àwọn tó kàwé tí wọ́n kọ́ darapọ̀ mọ́ iṣẹ́ ológun lórílẹ̀‐èdè ní Ọ̀gágun Olúfẹ́mi Olútóyè. Láyé ọjọ́sí, àwọn tí kò kàwé dáadáa ló máa ṣiṣẹ́ sójà, ṣùgbọ́n Ọ̀gágun Olútóyè wà lára àwọn tó kàwé dáadáa tí wọ́n kọ́kọ́ darapọ̀ mọ́ iṣẹ́ sójà o. Yàtọ̀ sí èyí, ó ṣe pàtàkì láti jẹ́ kẹ́ ẹ mọ̀ pé ọkùnrin yìí ni wọ́n fi ṣe olùdarí àkọ́kọ́ fún ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ ẹ̀kọ́ lọ́dọ̀ àwọn sójà lórílẹ̀‐èdè yìí, èyí tí wọ́n ń pè ní Director of Army Education. Kí ẹ lè mọ bí ipò Ọ̀gágun Fẹ́mi Olútóyè ṣe lágbára sí i, lẹ́yìn tí wọ́n fipá gbàjọba lọ́wọ́ Ọ̀gágun Yakubu Gowon lọ́dún 1975, Ọ̀gágun Olúfẹ́mi Olútóyè ní sójà tí ipò rẹ̀ ga jù tó yẹ kí ó di olórí orílẹ̀-èdè yìí, ṣùgbọ́n tí ipò náà já mọ́ Ọ̀gágun Murtala Muhammed lọ́wọ́. Gbàrà tí Ọ̀gágun Murtala Muhammed gbàjọba, tí Ọ̀gágun Olúṣẹ́gun Ọbásanjọ́ tó jẹ́ ọmọlẹ́yìn fún Ọ̀gágun Olútóyè sì jẹ́ igbákejì ẹ̀, ní Ọ̀gágun Olútóyè ti lọ bá Muritàlá pé kó jẹ́ kóun fẹ̀yìntì nídìí iṣẹ́ ológun, nítorí gbogbo àwọn tí àwọn jọ jẹ́ ẹgbẹ́ ni wọ́n ti fẹ̀yìntì. Ṣùgbọ́n Ọ̀gágun Murtala Muhammed yarí fún un pé kò lè fẹ̀yìntì o, nítorí àlàyé tó ṣe fún òun yìí kò lè tètè yé àwọn sójà kéékèèké tó sì kẹ́kọ̀ọ́ tí wọ́n sì ń kẹ́kọ̀ọ́ lára ẹ̀. Lẹ́yìn tí wọ́n pa Murtala Muhammed nípakúpa nínú oṣù kejì ọdún 1976 ní igbákejì Ọ̀gágun Olúṣẹ́gun Ọbásanjọ́ di olórí orílẹ̀-èdè yìí. Bó tilẹ̀ jẹ́ pé kì í ṣe Ọbásanjọ́ ló yẹ kó gba ipò náà, ṣùgbọ́n táwọn alágbára ilẹ̀ Haúsá, pàápàá Ọ̀gágun Theophilus Yakubu Danjuma, ó lo agbára ẹ̀ láti sọ Ọbásanjọ́ di olórí orílẹ̀-èdè yìí. Èyí ló jẹ́ kó Ọbásanjọ́ rí ara ẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó gbọ́dọ̀ fi gbogbo ayé ẹ̀sìn àwọn Haúsá, tó sì jẹ́ pé gbogbo nǹkan mèremère tíjọba rẹ̀ ń ṣe, ilẹ̀ Haúsá ló ń ṣe é sí. Gbogbo ohunkóhun tó bá ti dùn mọ́ àwọn Haúsá nínú lọ́básanjọ́ ń fìjọba ẹ̀ ṣe, tí kò sì fẹ́ mọ̀ bóyá ó dùn mọ́ àwọn ọmọ ìyá rẹ̀ lápá gúúsù, ìyẹn nílẹ̀ Ìgbò, Yorùbá àti Ìjọ nínú rárá. Gbàrà tọ́básanjọ́ gbàjọba ló ṣe ìkéde kan tí gbogbo àwọn tó bá ti gbẹ́jú dáadáa nígbà náà sì lè rántí. Ìkéde tọ́básanjọ́ ṣe ni pé ní gbogbo ibi tí wọ́n bá ń gbé àwòrán òun sí gẹ́gẹ́ bí olórí orílẹ̀-èdè yìí, wọ́n gbọ́dọ̀ máa gbé ti ọ̀gá òun tó ń gbàjọba lọ́wọ́ ẹ̀, ìyẹn olóògbé Murtala Muhammed, sí ẹ̀gbẹ́ ẹ̀. Kíákíá làwọn èèyàn ń tẹ̀lé àṣẹ náà, ṣùgbọ́n ó jẹ́ kàyéfì pé ní gbogbo ilẹ̀ Haúsá wọn kò dá Ọbásanjọ́ lóhùn, tó sì jẹ́ pé àwòrán Muritàlá ọmọ wọn nìkan ni wọ́n ń lò, tí wọn kò lò ti Ọbásanjọ́ rárá. Àwọn ìṣẹ̀lẹ̀ yìí pẹ̀lú bọ́básanjọ́ ṣe ń gbé àwọn sójà kéékèèké Haúsá lé àwọn ọ̀gá sójà Yorùbá, Ìgbò àti Ìjọ lórí ló bí Ọ̀gágun Olúfẹ́mi Olútóyè nínú tó fi lọ rí Ọbásanjọ́ nílé agbára orílẹ̀-èdè tó wà ní Dodan Barracks lágbègbè Ìkòyí ní ìpínlẹ̀ Èkó nígbà náà. Èrò Ọ̀gágun Olúfẹ́mi ni pé gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, yóò rọrùn láti sọ ẹ̀dùn ọkàn òun fún Ọbásanjọ́. Gbàrà tọ́básanjọ́ yọjú sí Ọ̀gágun Olúfẹ́mi Olútóyè lọkùnrin náà ṣàlàyé ohun tó gbé wá o. Ọ̀gágun Olútóyè ní kò dára bí Ọbásanjọ́ ṣe sọ ara ẹ̀ di ẹrú àwọn Haúsá, tó pa àwọn ẹ̀yà ẹ̀ àti apá gúúsù tì, tó sì bẹ̀ pé bó bá tiẹ̀ fẹ́ máa sin àwọn Haúsá Fúlàní, kó máa ṣe nǹkan ẹyọ kan nínú mẹ́rin tó bá fẹ́ ṣe fún gbogbo Nàìjíríà sí apá gúúsù orílẹ̀-èdè yìí dípò gbogbo ẹ̀ tó ń kó sọ́dọ̀ Haúsá nìkan. Ọ̀gágun Olútóyè tún pe àkíyèsí Ọbásanjọ́ sí báwọn Haúsá kò ṣe lè lo àwòrán ẹ̀ gẹ́gẹ́ bí olórí orílẹ̀-èdè lọ́dọ̀ wọn. Bọ́básanjọ́ ṣe gbọ́ àlàyé Ọ̀gágun Olútóyè ló ní kó jókòó de òun, tó sì wọlé lọ. Bí Ọbásanjọ́ ṣe jáde báyìí, Ọ̀gágun Shehu Yar'Adua tó jẹ́ igbákejì ẹ̀ tó tún jẹ́ Fúlàní ni wọ́n jọ jáde. Kàyéfì ló jẹ́ fún Ọ̀gágun Olútóyè nígbà tó Ọbásanjọ́ sọ fún un pé kó sọ gbogbo ọ̀rọ̀ tó fi yẹ̀yẹ́ àwọn Haúsá Fúlàní fún òun lójú Shehu igbákejì òun. Ọ̀gágun Olútóyè fẹ́ẹ́ lè wọlé. Ẹnu ìyá kàyéfì ńlá ṣe kò gbàgbọ́ pé Ọbásanjọ́ lè hurú ìwà ọ̀dàlẹ̀ bẹ́ẹ̀. Ṣé ológun kúkú ni? Bẹ́ẹ̀ lọ́mọ akin kì í ṣojo. Níṣẹ́ ni Ọ̀gágun Olútóyè tó ń gbogbo ọ̀rọ̀ náà sọ lójú Shehu Yar'Adua. Lẹ́yìn èyí lọ́básanjọ́ ní kó máa lọ. Bí Ọ̀gágun Olútóyè ṣe wọnú mọ́tò ẹ̀ tó ń ronú ìwà kàyéfì tọ́básanjọ́ hù yìí ló tan rédíò nu mọ́tò ẹ̀ láti fi pàrònú rẹ̀. Kàyéfì ńlá ló jẹ́ pé ìròyìn àkọ́kọ́ tí yóò gbọ́ ni pé Ọbásanjọ́ ti pàṣẹ pé kí wọ́n fagídí fi ẹ̀yìn òun tì nídìí iṣẹ́ sójà. Bá ṣe lé Ọ̀gágun Olútóyè nídìí iṣẹ́ ogun rèé o, tí ariwo ńlá sì sọ lórí ìṣẹ̀lẹ̀ náà káàkiri Nàìjíríà.
Ọdún 1989 ní gbajúmọ̀ òǹkọ̀wé ní Ọ̀jọ̀gbọ́n Kọ́lé Ọmọ́tọ́ṣọ́ kọ ìṣẹ̀lẹ̀ yìí sínú ìwé ẹ̀ tó pàkúrà ní Just Before Dawn. Inú bí Ọbásanjọ́ fún àṣírí tí Ọ̀jọ̀gbọ́n Kọ́lé Ọmọ́tọ́ṣọ́ tú sínú ìwé ẹ̀ yìí, bẹ́ẹ̀ ló gba ilé ẹjọ́ lọ láti fòfin de ìwé náà ní Nàìjíríà. Gbajúmọ̀ olórin àti ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ní Fẹlá Aníkúlápó Kútì ló gba orílẹ̀-èdè Ghana, Togo àti Benin lọ láti ra ìwé náà wá sí Nàìjíríà rẹpẹtẹ tó ń tà á fáwọn èèyàn, tó sì ń sọ pé ẹnikẹ́ni tí wọ́n bá bí dáa kó wá da òun láàmú nílé ìgbafẹ́ òun, ìyẹn African Shrine tó ti ń tà á. African Shrine tó ti ń tà á. Lónìí, Ọ̀gágun Olúfẹ́mi Olútóyè ó ní Àlàní ọba ìlú Ìdó-Àní tó wà níjọba ìbílẹ̀ Ọ̀sẹ́ ní Àkókó nípínlẹ̀ Ondo. Ọdún 2014 ní bàbá ẹni ọdún 91 náà jọba. Ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, ṣe rí i pé nǹkan ti ń ṣẹlẹ̀ tipẹ́? Ṣe rí i pé Yorùbá ti ń sin àwọn Haúsá Fúlàní ọjọ́ tipẹ́? Ara ohun tó dìjà olóògbé Ọbáfẹ́mi Awólọ́wọ̀ àti olóògbé Ládòkè Akíntọ́lá rèé o, tí Akíntọ́lá ní káwọn bá àwọn Haúsá ṣe, káwọn ṣe bí ẹrú lábẹ́ wọn, káwọn lè rọ́nà lọ, èyí tí olóògbé Awólọ́wọ̀ kò gbà. Títí dọ̀sẹ̀ tó ń bọ̀ tá a tún pàdé ní ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ Sátidé. Ẹ sọ fáwọn tí ò tí ì máa wo tẹlifíṣàn yìí pé tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ìní gbogbo ọmọ Yorùbá Tòótọ́ ń wò. Ǹjẹ́ títí dọ̀sẹ̀ tó ń bọ̀.